Kábíyèsí Olùbàdàn ti ìlú Ìbàdàn, Ọba Lẹ́kan Balógun, ó mà ti di adé sórí àwọn baálẹ̀ tí wọ́n gbé lọ sípò ọba àlàyé báyìí, èyí tí wọ́n tó bíi 34 níye, ìyẹn ní gbogbo ìlú Ìbàdàn pátápátá. Ẹ̀yin tí ẹ láǹfààní àti máa wo ìkànnì Yòókẹ́ TV, ìkànnì ọ̀hún lẹ́wà lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣe ti láǹfààní láti máa gbọ́ wa dáadáa. Sọ́ní Sodiq Abiodun òun náà ló mú wá fún yìí. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, ẹ subscribe síbẹ̀ bẹ́ẹ̀ bá ti ṣe bẹ́ẹ̀ o, ẹ pín káàkiri kẹ́ lè láǹfààní àti jẹ ìgbádùn rẹ̀. Ó yá, ẹ járe ìlú Ìbàdàn. Ọba àlàyé tí ń bẹ nípò Olúbàdàn ti ìlú Ìbàdàn, Ọba Lẹ́kan Balógun, ló mà ti dé adé sórí àwọn baálẹ̀ bíi 34 tí wọ́n ti gbé sípò ọba àlàyé báyìí ní ìlú Ìbàdàn. Àwọn ọba àlàyé náà ni wọ́n jẹ́ baálẹ̀ tẹ́lẹ̀ o, àmọ́ wọ́n ti gbé ipò wọn sókè sí ipò ọba, èyí tí wọ́n ń pè ní His Royal Highness. Èyí ló wáyé láàfin ọba àlàyé Olú Ìbàdàn, èyí tí ń bẹ ní ọjà ọba tó wà ní ìlú Ìbàdàn. Wọ́n pe Olú Ìbàdàn fúnra rẹ̀, ìyẹn Ọba Lẹ́kan Balógun, la gbọ́ wípé òun náà ti wà nípò gẹ́gẹ́ bí His Imperial Majesty, ìyẹn ọba àlàyé èyí tí ń ṣàkóso àwọn ọba àlàyé yòókù tí ń bẹ ní ìlú Ìbàdàn. Àwọn baálẹ̀ bíi 34 yìí la gbọ́ pé wọ́n ti gbé sípò ọba báyìí láwọn ìjọba ìbílẹ̀ bíi mẹ́fà tí ń bẹ ní ìlú Ìbàdàn pátápátá. Àwọn ìjọba ìbílẹ̀ ọ̀hún láti gbọ́ wípé àrí Àkínyẹlé ń bẹ, Ọ̀nù Àrà, Ẹ̀gbẹ́dá, Ìdó, Lágẹ̀lú àti Olúyọ̀lé. Àwọn baálẹ̀ bíi márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n gbé sípò ọba àlàyé èyí tí wọ́n ń bẹ ní ìjọba ìbílẹ̀ Àkínyẹlé, àwọn náà ni Ọba Lásìsì Àkànó Oníjàyè ti ìlú Ìjàyè, Ọba Ismaila Ọlásùnkànmí Abíóyè Ọ̀pẹ́ọlá Oníìrókò ti ìlú Ìrókò. Àwọn ọba àlàyé yòókù láti rí Ọba Moses Ọlásùnkànmí Akínyọ̀sóyè Oníkèrèkú ti ìlú Ìkèrèkú, Ọba James Olúyẹmí Ọ̀dẹ́nìràn Alákínyẹlé ti ìlú Àkínyẹlé, tó ń ti Ọba Kareem Adigun Onímọ̀níyà ti ìlú Mọ̀níyà. Bákan náà, àwọn ọba àlàyé míì tó wá láti ìjọba ìbílẹ̀ Ọ̀nà Àrà tí ń bẹ ní ìlú Ìbàdàn. Àwọn ọba àlàyé bíi mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n jáde ń bẹ̀, níbi tá a ti rí Ọba Adébọ̀wálé Kamaldeen Adéyẹmí Onílàdùntàn ti ìlú Ládùntàn, Ọba Mudashiru Musa, ìyẹn Aláràró ti ìlú Àràró. Níbẹ̀ la tún ti rí Ọba onímọ̀ ẹ̀rọ Nureni Yusuf Adégbènrò Alájíá ti ìlú Ajíá Mọ́jà Òpó. Bákan náà la tún ní Ọba Muili Ọ̀sádẹ̀rin, ìyẹn Olólósùndé ti ìlú Olósùndé. Àtúní Ọba Yẹkínì Òbísẹ̀san Alákànràn ti ìlú Àkànràn. Bákan náà la tún ní Ọba Richard Adésọ̀kan Olúnlọ́yọ̀ọ́, Olúnlọ́yọ̀ọ́ ti ìlú Olúnlọ́yọ̀ọ́. Ní ìjọba ìbílẹ̀ Ẹgbẹ́dá ńbẹ̀, a mà ní àwọn baálẹ̀ tó ti padà di ọba àlàyé tí wọ́n sì tó bíi mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ ńbẹ̀, bíi Ọba Sulaiman Akínṣọlá Ládépò Alájíá ti ìlú Ajíá Adépọ̀jù Ọlọ́rungbùjì, tóun ti Ọba Victor Sunday Okunola Ẹlẹ́gbẹ́dá ti ìlú Ẹ̀gbẹ́dá. Àwọn ọba yòókù tún ní Ọba Oyèṣọlá Oyèrìndé Ẹlẹ́rùnmú ti ìlú Ẹ̀rùnmú, Ọba Mudashiru Ọmọdélé Adébáyọ̀ Olólódò ti ìlú Olódò, tóun ti Ọba Saliu Ògúntáyọ̀ Onísádé ti ìlú Ìsàdé. Àwọn baálẹ̀ méje ni wọ́n padà di ọba àlàyé ní ìjọba ìbílẹ̀ Ìdó bákan náà. Lára wọn láti rí Ọba Gbọ́lágadé Muritàlá Babalọ́lá, Onídòó ti ìlú Ìdó, Ọba Ọlábàmíjì Ahmed Thomas, Alákùfọ̀ ti ìlú Àkúfọ̀. Àwọn ọba àlàyé yòókù láti rí Ọba Raphael Adébáyọ̀ Ọlọ́mì ti ìlú Ọ̀mì Àdìó, Ọba Dáúdà Ọmọ́tọ̀ṣọ́ Aláwọ̀tán ti ìlú Àwọ̀tán, tòǹtọba Alhaji Wahab Ọlábàmíjì Ọ̀kẹ́dínà, Ọlọ́kẹ́ ti ìlú Ọ̀kẹ́ládé Ọ̀kín. Àwọn ọba yòókù tí ń bẹ ní ìjọba ìbílẹ̀ Ìlà ti rí Ọba Rahimi Bọ́lárìnwá Ìdòwú, Alápẹ̀tẹ̀ tìlú Apẹ̀tẹ̀, Ọba Dáúdà Sálámì, Onísìbá ti ìlú Síbá. Ní ìjọba ìbílẹ̀ Lágẹ̀lú ńkọ́, níbẹ̀ láti rí àwọn ọba àlàyé bíi mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ ń bẹ. Ọba Arígbábuwó Muniru Adékúnlé, ìyẹn Onílàlùpọ̀n ti ìlú Lálùpọ̀n, Ọba Najimudeen Ọlálékan Bello, Onílágùn ti ìlú Ìlàgùn. Àwọn yòókù ní Ọba Adébóyè Sàlàkọ́, Ọlọ́fà ti ìlú Ọ̀fà Ìgbò, Ọba Sábìtù Oyètúndé, Onílé Ìgbọ́n ti ìlú Ilé Ìgbọ̀n, Ọba Adésínà Bashiru, Eléjìòkú ti ìlú Èjìòkú, Ọba Samuel Abiodun Fọlárìnkọ́, òun ni Ọlọ́rundá ti ìlú Ọlọ́rundábà. Àwọn ọba yòókù láti rí Ọba Òjó Victor Ọlájídé Oyèdèpọ̀ Ọlábàmíjì, Ológbùrọ̀ ti ìlú Ògbùrọ̀, Ọba Tairu Adémọlá Àkàndé, Olódò Ọba ti ìlú Odò Ọba. Bákan náà àti nínú àwọn baálé bíi mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ èyí táwọn náà tó ń dọba. Ní ìjọba ìbílẹ̀ Olúyọ̀lé, ara wọn láti rí Ọba Muritàlá Sálámì Olúmíní, ìyẹn Onídìí Àyúnrẹ́ ti ìlú Ìdí Àyúnrẹ́. Bákan náà látún ní Ọba Yẹ̀kínì Ọlátúndé, Onílàtúndé ti ìlú Látúndé. A tún ní Ọba Tìámíyù Olúbíyì Ọládipúpọ̀, Ọba Tìámíyù Olúbíyì Ọládipúpọ̀, Alábà ti ìlú Àbáńlá, Alábà ti ìlú Àbáńlá. Gbígbé ọ̀pá àṣẹ fáwọn ọba àlàyé yìí wáyé lánàá tí í ṣe ọjọ́ Ẹtì láàfin ọba àlàyé èyí tí ń bẹ ní ọjà Àbá tó wà ní ìlú Ìbàdàn. Kábíyèsí Ọba Lẹ́kàn Balógun ni wọ́n sọ àwọn baálẹ̀ bíi 26 dọba àlàyé ní ìlú Ìbàdàn, tí wọ́n sì sọ baálẹ̀ dẹ̀ǹtì dàdé ní ìlú Ìbàdàn. Òun lèyí tí wáyé ń bẹ̀. Ìlú Ìbàdàn láti lọ àti láti bẹ̀. Ẹ tí like àbí subscribe, ẹ sì fẹ́ máa gbádùn wa nìṣó, ẹ gbìyànjú àti subscribe sí ìkànnì Yòókẹ́ TV. Ẹ like, ẹ share, ẹ sì pé kó kárí lé kó sì kárí oko. Sọ́ní Sodiq Abiodun ẹ̀ láǹfààní àti gbóhùn rẹ̀ lákòókò yìí títí di ìgbà míì. Èmi àti ayọ̀ àlàáfíà láfijọ́ lùgbà.